Nígbà títa ríro, tó wo wájú tó rẹ́ nìkankan, tó wẹ̀yìn wò tó rẹ́ nìkankan, ṣèbáwa náà lápá lówe, a ní kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni. Àwọn tó wá kù mẹ́ nígbà yẹn, àwọn yẹn gangan ni èèyàn tiẹ̀ o. Àwọn yẹn gangan lẹni tó fẹ́ràn ẹ dénú. Àwọn yẹn gangan làwọn tó gbà ẹ́ bó ṣe rí. Ṣé o wá rí nígbà tó ti wá jẹ́ nǹkan nínú ayé tí wọ́n ti mọ̀ ẹ́ káàkiri, ṣé o rí gbogbo àwọn tó rọ̀gbà yí ẹ ká yẹn, eléyìí tó pọ̀ jù nínú wọn ọwọ́ epo ni wọ́n o, nítorí ọwọ́ epo lọmọ aráyé máa ń bá ni lá, wọn kì í bá ni látẹ̀jẹ́ o. Àwọn èèyàn ẹ gangan tó jẹ́yàn tiẹ̀ tó lè finú tọ́, tó lè fọkàn tán, àwọn ni àwọn tó dúró tì ẹ́ nígbà títa ríro o. Nítorí ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú, kò rẹ́nì kankan o, la ojú ẹ.